Ya Rabbi làkàsámi àǹtà jísìbí ìgbígbàdúrà kan wálé nínú oṣù yìí o. Gbogbo ohun tí à ń béèrè táwọn ẹ bá lọ tán, ilé wa lọ́wọ́ nírọ̀rùn, ká má kò fún ládàá. Àmín.
Àmín.
Àkú ọdún, àkúyèdùn, ẹ̀mí wa ṣọ̀pọ̀ ọdún láyé o.
Àmín.
Ní báyìí lé ní ọdún yìí, ẹ Àbíkẹ́ episode 34 ó ti ń ṣó báyìí báyìí báyìí. Ẹ jókòó kẹ́ máa jẹrẹ sí ọdún, kẹ́ dẹ̀ máa ra wo Àbíkẹ́ episode 34. Ìwọ́n tó bá ti join ẹ̀ tẹ́lẹ̀, join láti episode 1 to 34.
Episode 1. Kẹ ẹ gbádùn ẹ.
Ẹ gbádùn ẹ̀.
Ṣẹ́rí lọ́tẹ̀ ìtorí ọdún tó wà Àbíkẹ́ ò fẹ́.
Kò fa jọ̀ngbọ̀n.
Kò fa jọ̀gbọ̀n tó rà ń ṣọdún. Àmọ́ tó bá di next episode.
Ah, ìjọ̀gbọ̀n dé. Bákan náà, bákan náà, bákan náà, Adùn 1 and 2 still trending on Àpáta YouTube TV.
Yes, o. O.
Ẹ lọ wò ó, Adùn, Adùn ni wọ́n lé wa ní ọdún tuntun.
A kú ọdún o.
A kú adùn.